Ẹ lọ wo sórí Ògbómọ̀ṣọ́, ìlú tó yẹ kí gbogbo ayé kí wọ́n máa wárí fún nílùú Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ sọ nínú ọmọ wọn tí ò mọ̀wé, ẹ sọ nínú ọmọ wọn tí ò mọ̀ kéwú, ẹ sọ nínú ọmọ wọn tí ò já sí wípé làákàyè rẹ̀ máa ń pé, àmọ́ àbòsí ni ò jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ti gòkè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwa tí a jẹ́ olódodo èèyàn tí a sì ń tẹ̀lé òdodo ní gbogbo ìgbà. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan wa. Ẹ rí ọ̀rọ̀ kan ń jà ràìnràìn lórí fídíò kan tí àwọn ẹbí Ayílára, pàápàá bàbá tí wọ́n pera wọn ní mọ́gàjì ní ilé Ayílára, wọ́n àkọ́kọ́ àti ẹ̀kọ́kọ́ bá wọn dúpẹ́ pé wọ́n da ẹjọ́ nù. So ìgbà tí wọ́n wá dé, oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ tí wọ́n ń sọ, tí ó sì ń já sí pé a fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ní ipa ọ̀rọ̀ yẹn.
Wọ́n lù mí nípa pé a wá fún òdodo. Yunusa Tọ́líà, ó ní ọmọ Ògbómọ̀ṣọ́ ni o, ó sì bọ́ sínú ilé wa, ó wá kó wa nílé ilé Ayílára. Àmọ́ kí ni ó yà wá lẹ́nu? Mo lọ rèé kírun ní mọ́sálásí ọjà Agbó tí ọba Ògbómọ̀ṣọ́. So bí mo ṣe lọ rèé kírun bẹ́ẹ̀ ní tí ni pé wọ́n dáwọ́ jọ, wọ́n lù mí nítorí pé mo béèrè pé ta ni bàbá tiẹ̀.
Àmọ́ àkọ́kọ́ tèmi fẹ́ sọ ni pé Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayílára second, àwọn kọ́ ni wọ́n kó àwọn bàbá yìí lọ sí ilé ẹjọ́. Torí ẹlòmíà ní à ó gbé àwọn bàbá yìí lọ ilé ẹjọ́, ó gbé àwọn bàbá yìí lọ kóòtù. Irọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Wọ́n fẹ́ kí Jímọ̀ níjọ́ yẹn. Bàbá tí wọ́n mú yẹn àti bàbá kejì yẹn, tó ṣẹlẹ̀ ni wípé àwọn fẹ́ lọ sí mọ́sálásí láti lọ da Jímọ̀ rú, wípé wọn ò ní kírun jọ yẹn, pé nítorí pé ìmọ̀ọ́mù yìí ṣe ọmọ ilé Ayílára. Ìdí nìyẹn tí àwọn ọlọ́pàá, àwọn agbófinró sì wà nínú àwọn tí wọ́n wá ń kírun nínú mọ́sálásí ọjà Agbó, eléyìí tí bàbá yẹn ní mọ́sálásí ọba Ghandi. Ọlọ́run máa ṣàánú wa báyìí o.
A lọ kírun ní Central Mosque ní mọ́ṣáláṣí ọba Ghandi ní Ògbómọ̀ṣọ́ lọ́jàgbó tí wọ́n nà wá.
Bàbá wa ọba Ghandi, kábíyèsí, àwọn náà mọ̀ yìí pé mọ́sálásí ilé Ọlọ́run, tó bá ti pe nǹkan lé Ọlọ́run, àwọn ò lè fọwọ́ sọ̀yà pé ilé tiwọn ni, wọn sì lè fọwọ́ sọ̀yà pé property wọn ni. Ẹ yé pè wọ́n ní ohun tí wọ́n sọ pé kẹ́ ẹ fi pe àwọn. Nígbà bàbá yìí máa sọ̀rọ̀ nísìn, ó ní mọ́sálásí ọba wa Ghandi. Ah, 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 ah. Bàbá ò jẹ́ sọ pé mọ́sálásí tiwọn ni. Bẹ́ẹ̀ náà ní kọ́ ṣọ́ọ̀ṣì kí wọ́n pè ṣọ́ọ̀ṣì wọn, torí pé gbogbo èèyàn ni wọ́n wá ń jọ́sìn ń bẹ̀. So gbogbo èèyàn, ẹ̀hún tó bá ti kọ́ níjọ, ìjọ tó bá ti kọ́ fún lónìí kìíní yẹn. For instance, mọ́sálásí gbogbo mùsùlùmí lónìí, likewise church gbogbo kìrìsìtẹ́nì lónìí, àwọn oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe lónìí nǹkan wọn. So ọba kan àbí èèyàn kò wá lè fọwọ́sọ̀yà pé à kíní yóò èmi ni mo ní. So bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó kù díẹ̀ káàtó sà. Ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀ ń pe mọ́sálásí. Kódà ànábì ò fọwọ́sọ̀yà pé ah, mọ́sálásí yìí o, property mi ni o, èmi ni kẹ́ ẹ wí ilé ẹ̀, ọmọ mi ni kẹ́ ẹ wí ilé ẹ̀ fún tí n bá lọ o. Kò ṣẹlẹ̀. So ló fi já sí pé ilé ìjọsìn àì máa ń wí ilé ẹ̀ fún anybody.
Mọ́sálásí Ọlọ́run ló ní àbíta lẹ́kọ́ fún sẹ́nẹ́tọ̀. Wọ́n gbọ́ ẹ̀kọ́ fọlọ́hún, ẹ̀sìn wọn máa sin lọ́hùn ń bẹ̀. Wọn gbọ́dọ̀ ṣe mítí olóṣèlú ń bẹ̀ o.
Bàbá yìí wá ń sọ pé àwọn lọ kírun, wọ́n wá mú àwọn níbi tó ti lọ kírun. How come? So possible kéèyàn lọ kírun mọ́sálásí kan sì mú? Wọ́n fẹ́ da mọ́sálásí rújọ́ náà, òun ló bí mímú tí wọ́n mú wọn. Ìyí tí mo wá bá yín fi dúpẹ́ ni wípé Ọlọ́run ṣe bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Ṣéwù, Ọlọ́run ṣe wọ́n léèyàn. Gbogbo yìí tẹ̀ ń sọ wípé ẹ wọ́n kó yín lọ kóòtù, wọn ò yọjú kíní kan à Tó bá jẹ́ pé wọ́n yọjú ń kóòtù ni, ó ṣeé ṣe kẹ́ má fi yín lẹ̀ o, torí pé ẹ fẹ́ da ìlú rú ni, ẹ fẹ́ da mọ́sálásí rú. Àmọ́ àìyọjú wọn sí kóòtù ló bí fífi yín lẹ̀ tí wọ́n fi yín lẹ̀ tí wọ́n fi dẹjọ́ nù. Tó bá yẹ pé wọ́n yọjú ni, wọn ò ní dẹjọ́ nù. Àkọ́kọ́ nù. Ẹ wá rí bàbá yìí, àbòsí, àbòsí, àbòsí. Bàbá tó sọ̀rọ̀ yìí, ẹ lọ túbá o, ẹ lọ túbá. Ṣé ẹ ti gbàgbé pé ẹ̀yin gangan fúnra ara yín lẹ ṣàdúrà wípé gbogbo ẹni tó bá ní kí mọ́mọ́ ó má rí ṣe ni wọ́n ó ṣe lẹ́yìn rẹ̀?
Ní agbára Ọlọ́run, wọlá bí tó bí ànábì, wọlá bí tó bí bọ́lá ń ṣe tó. Ọlọ́run ní gbẹ̀wà lọ́wọ́ bàbá ìmáàmù. Ìwà tẹ́ẹ̀sì ìwọ Ọlọ́run ní gbà lọ yín. Bàbá rẹ̀ nìkẹ́ni, tààrẹ yàn kéèyàn, tàbí inú omi, àbí wọ́n fi abẹ gbà á ni. Bàbá ní ìmáàmù ọ̀tọ́lẹ́à, kò ní rí ṣe, kò ní rí ṣe. Gbogbo ṣe lọ́rẹ̀ ìmáàmù.
Lágbára Ọlọ́run, èyí ń tọ̀ ní oṣù.
Ẹ̀yìn rẹ̀ ní a máa ṣe wọ́n. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run bàbá yára wájú Ọlọ́run. Ọlọ́run gba àwọn tó ṣe wọ́n kalẹ̀. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Tí wọ́n bàbọ̀ ṣíṣe. Títí náà fi dé inú àwọn.
Gbogbo ìgbésí ayé tí ìmáàmù tọ́ lórí.
Gbogbo ìgbésí ayé tí ìmáàmù ọ̀tọ́lẹ̀ ó máa lò. Nínú ẹ̀mí tuntun nínú àlàáfíà.
Àbí gbogbo wa iná ẹja wò now, ẹni kì í ṣe ọmọlé, ṣe mọ̀ pé ayé ọ̀tọ̀ ni àdúrà tó ṣe yẹn, ẹ tún wá ní kì í ṣe ọmọlé.
Bọ̀dá mo ní bọ̀dá tíbó, níbo mo ti mọ̀ orí? Ta ní ọ́? Ta ló bí ọ? Ta nìyẹ́ ẹ̀? Ta ní bàbá ẹ̀? So òun máa bẹ̀ mí, bíbẹ̀ ni ní gbogbo ìgbà, yóò máa dọ̀bálẹ̀ bí aláǹgbá ni. So mo dẹ̀ ń jẹ́ kí kinní kan yé wípé wàláì mi ò mọ̀ rí.
Now, fún ara yín lẹ sọ pé ọmọlé Ayílára ni ìyá wọn, ọmọlé Ayílára ni òkè àgbẹ̀dẹ kan kìíní kan, ẹ ṣá sọ gbogbo ìtàn yẹn, ẹ pápọ̀ ẹ ní pé ọmọlé Ayílára ni. Kí ló dé tí ò tún wá ṣe ọmọlé Ayílára mọ́? Àá, àbòsí.
Bàbá jẹ́lé Ayílára.
Bàbá jẹ́ Ayílára.
Ìyá náà tó jẹ́lé Ayílára.
Ìyá náà jẹ́ Ayílára. Sọ tiẹ̀ náà gbà. Níbo ni Ayílára
Àwọn ẹ̀kí wà. Àwọn ẹ̀kí wà. Ilé náà ni.
Àyè wa dà. Bàbá jẹ́ Ayílára òkè àgbẹ̀dẹ. Ìyá náà jẹ́ Ayílára òkè àgbẹ̀dẹ.
Ìwà tó fẹ́ Ọlọ́run àdúpẹ́.
Ẹ jáwọ́ ń bẹ́ẹ̀. Bàbá, ẹ jáwọ́ nínú àbòsí, ẹ jẹ́ gbàgbé ohun tẹ́ ẹ bá ń fẹ́ ní kẹ́ ẹ sọ. Now, lára ohun tó dẹ̀ bí wàhálà yìí sílẹ̀, màá sọ ẹyọ kan bẹ̀, torí mo sọ pé àṣírí sì pọ̀ tá a máa tú. Àkọ́kọ́ rèé, ó ń bẹ nínú àwọn ẹbí yẹn, mi ì fẹ́ dárúkọ ẹnìkọ̀ọ̀kan nu wọn, mi ì sì fẹ́ sọ bàbá tó jẹ́ nu wọn. Iná ọtọ́ kó yẹn náà ni o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n fún wọn ní ájì pé kí wọ́n fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ájì. Yìí tó bí wàhálà rèé o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá pè kan nu wọn náà, wọn bàbá yìí, wípé à ájì yọ o, ẹ̀yin ẹ wá lọ ṣe ní pásítọ̀tù ọ̀nà wọn ò ní. Bàbá ẹ lọ gba passport. Ẹ wá ní kí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó tún kó owó kalẹ̀ láti fi gba passport fún yín. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì ní à, how come èmi ò àti fún yín ní àjìgẹ́dẹ̀ ló lẹ fẹ́ fi gba passport? As at that time, èló ni wọ́n gba passport? Approximate bóyá ní 70,000. Ẹ wá ní ẹ lè gbà á, pé ẹ̀yin ò lè gbà á tí ò bá ti lè gbà á fún yín. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì rẹ́ lòmíì, báwo ni passport ti yín? Àwọn ló ń ṣì wà ń bẹ̀, kò ìdí ó dà, ẹ̀yẹn wá lọ ti yín. Ohun tó dá wàhálà lẹ́nu ilé yẹn nìyẹn. Bàbá tí ò lọ sí àjì ló dá wàhálà lẹ̀, kò sí ìṣẹ́jọ́ ìmọ̀ọ́mù. Àwọn náà ní wọn ò ní passport, ẹ̀ẹ́dẹ̀ lọ gba passport, ẹlẹ́ẹ̀lè gbà, àfi kí mọ̀ọ́mù ó gba passport fún yín. Ṣé ìmọ̀ọ́mù tó ṣe ń wá bó ṣe máa jẹun, bẹ́bí rẹ̀ ṣe máa jẹun, Ọlọ́run tún fún ní nǹkan, kò já lájẹ tán, Ó tún wá fà á pé ẹgbàá ẹ̀yin ìmọ̀ọ́mù yẹn pọ́ọ̀tù kó tún lọ gba passport fún yín. Ìbẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ẹ kì í ṣọmọ ilé, kì í ṣọmọ nǹkan, kì í ṣe gbá, kì í ṣàwo. Ṣe rí gbogbo ẹbí Ayílára, àìlójútì ni o. Astagfirullah, gbogbo yóò lójútì ni o. Tẹ́ bá lójú tẹ̀ ń tì, ẹ mọ̀ yí pé ẹni tó yẹ kẹ́ ẹ gbárùkù tì òun ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ta ló mọ Ògbómọ̀ṣọ́? Ìtàn lẹ máa ń ṣe rí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ entirely. Ìlú tó yẹ kó làmìlaaka nílẹ̀ Yorùbá ni. Ẹ lọ wo sítórì Ògbómọ̀ṣọ́. Ìlú tó yẹ kí gbogbo ayé kí wọ́n máa wárí fún nílùú Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ sọ nínú ọmọ wọn tí ò mọ̀wé, ẹ sọ nínú ọmọ wọn tí ò mọ̀ kéwú, ẹ sọ nínú ọmọ wọn tí ò já sí wípé làákàyè rẹ̀ máa ń pé, àmọ́ àbòsí ni ò jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ti gòkè. Ìtàn àsọpajúdé, ẹ èèbọ̀ ọmọ bo ni ẹ, ọmọ kí ló jẹ́, ọmọ kíní kan, Babangida ọmọ bo ni? Ẹjẹ́ àjọpẹ̀rẹ̀ wa léèrè. Babangida ọmọ bo ni? Ṣé bá ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ yìí náà ní bẹ́ẹ̀ yìí náà lẹ́fì tán lé lọ pé kì í ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, òun ni bàbá ṣe kóra rẹ̀ gbalẹ̀ Haúsá lọ. Àbí látara ìtàn ìtànkítàn ní pípa nǹkan náà lẹ́pàtàn wípé bàbá wa Ghandi kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, kì í ṣe ọmọ inú ilé yín náà báyìí, kì í ṣe gómìnà. Ẹ mọ̀ pé irú tó ń bá bàbá àmọ́ ọmọ fà wọ́n, òun náà ni wọ́n máa bá bàbá wa Ghandi fà o. Bákan náà ni wàhálà tẹ́ ẹ̀ ń bá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yìí fà. Kì í ṣọmọlé, kì í kíní kan ẹni kan amúkáwí bàbá onírùngbọ̀n funfun, bàbá tí mi ti ẹ̀ fẹ́ máa dárúkọ ọmọ torí bẹ́ẹ̀ ní pé ṣe lèèyàn èèyàn háìpù ẹ̀ ní òun náà tí wọ́n á rí rẹ̀ bí èèyàn. Ó ní àfi tó bá wá bẹ Kùránì, tó bá wá fi búra fóun láì gbàgbọ́ nu Kùránì níwọ̀ tó já sí pé olóògùn ni ẹ́. So gbogbo àwa tí a bá ń tẹ̀lé òdodo, gbogbo èyí tí bàbá yìí sọ, irọ́ lásán ló ń pa, torí fúnra ara rẹ̀ tí kì í bá ń ṣọmọlé ẹ̀gbọ́n ohun tó sọ.
Ọlọ́run wọlé ayé àti bàbá.
Bàbá jẹ́lé Ayílára.
Bàbá jẹ́ Ayílára.
Ìyá náà tó jẹ́lé Ayílára.
Ìyá náà jẹ́ Ayílára. Sọ tiẹ̀ náà gbà. Níbo ni Ayílára?
Àwọn ẹ̀kí wà, àwọn ẹ̀kí wà. Ilé náà ni.
Àyè wa dà. Bàbá jẹ́ Ayílára òkè àgbẹ̀dẹ. Ìyá náà jẹ́ Ayílára òkè àgbẹ̀dẹ.
So Ọlọ́run kó jọ kó má ṣàlàyé ṣàánú wa, kọ́lọ́ má ṣàlàyé dúró tẹnì kọ̀ọ̀kan wa, gbogbo wa. Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Bàbá wa ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayílára second, Ọlọ́run ní jó burú fún yín. Gbogbo wa lápapọ̀ náà kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo fẹ́ kẹ́ ẹ máa jọ kẹ́ ẹ máa tẹ̀lé òdodo. Ṣé rí gbogbo èyí tí wọ́n ń sọ yẹn, irọ́ burúkú ni wọ́n ń pa. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé dúró tẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má ṣàlàyé wà pẹ̀lú wa. Ọlọ́lá hawla wàlá quwwata illa billah aliyil azim. Salamu.